Illa ma 'allamtana innaka antal alimul hakim. Wala fahma lana illa ma fahimtana innaka antal jawadul karim. Rabbi shrah li sadri wa yassir li amri wa ahlul uqdatan min lisani yafqahu qawli. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Akẹ́yìn ọmọ ìyá wa nínú ẹ̀sìn káàkiri gbogbo àgbáńlá ayé, kẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́jẹ́ tó Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kíkẹ́ Ọlọ́run máa bá wọn ará ilé ànábì, kẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó tó máa bá wọn sàábì ànábì àti gbogbo ẹni tó gbọ́ tó gbà táwọn tó wá tẹ̀lé títí dijọ́ kẹyìn. Aláwọ̀ mi tó mi rí nítorí ó dà pé nẹ́tíwọ́ọ̀kì wa yìí ṣó gbádùn. Tí ò bá gbádùn,
App or website download
ó dà pé nẹ́tíwọ́ọ̀kì kó má dìwà mú lálẹ́ yìí. Nẹ́tíwọ́ọ̀kì wa yìí, Ọlọ́run má jẹ́ ó sùn wá mọ́lẹ̀. Ó dàbí pé mo rí pé nẹ́tíwọ́ọ̀kì wa yìí ó ń gbá reverse. Tí nẹ́tíwọ́ọ̀kì wa bá gbádùn tó, tí ò bá dẹ̀ gbádùn, a máa wò ó níran náà ni. Ó dà pé ó ti ń make sense bọ̀. Ó dà pé network yẹn slow. Yeah, ó dà pé network wa yìí slow. Ẹ máa bá wa click love and like, kẹlẹ̀ bá wa share program wa yìí torí tọ́ lọ́hùn. Ẹ̀yin brothers wa, sisters wa, ó lè má wà pẹ́ púpọ̀ torí network tí ó ṣe kíni o, tí ó gbádùn. Ẹ máa bá wa click love and like. Mi mọ tó ṣe network wa torí ó ṣó orange. Ok, ó dà pé tó ti correct ara mi báyìí. Ẹ má bínú kí sáré dáwọn ilé o. Zikiro, I'm on the program. I'm gonna call you back, all right? I'm on the program. Salaam alaikum. Anyway, ó dà pé network ti correct ara ẹ̀ tó. Ọlọ́njọ́ máṣá ìṣíjú àánú ẹ̀ wà, Ọlọ́run máṣá ìṣàánú wa. Gbogbo wa náà la máa rí àkọlé ta kọ sí ojú screen, torí pé ó tójọ́ mẹ́ta àkọ́kọ́, ó tójọ́ mẹ́ta tí mo ti ṣe program, táwọn èèyàn dẹ̀ ń send message sí mi lọ́tún lọ́sì pé kí ló dé, kí ló ṣẹlẹ̀, ààrí ẹ̀ ń gbòòrò. Kí ló ṣẹlẹ̀? Ṣé àwòdì ẹ lọ sí bàlọ́ọ̀rì yẹn ni àbí kí ló ń ṣẹlẹ̀? Ṣáwòdì ẹ ó lọ sí ibà ó lọ rè yẹn ni? Àwọn èèyàn máa ń sọ pé àwòdì lọ sí ibà lọ rè yẹ, wọ́n rò bẹ́yẹ kú, odídẹrẹ́ òkú, aláwíjàre ló ń ṣe nínú akọrin. Ṣé tó bá ṣe pé ò tiẹ̀ rí gbogbo nǹkan, ṣé ò gbọ́ gbogbo ohun táwọn èèyàn ń sọ ń gbòòrò ni? Kí wá ló di ẹ̀mú tó bọ́ta kó sọ̀rọ̀? Àbọ̀ ti fi jánu kókò, wọ́n ti lò jánu kókò fún ẹ. Àwọn kan náà ń béèrè béèrè yẹn o pé ṣé pé wọ́n ti lo ìjánu kókò fún ọmọkùnrin yìí pé kó má sọ̀rọ̀? Ẹ mọ̀ jánu kókò. Ìjánu kókò ni pé o ò gbúdọ̀ sọ̀rọ̀ mọ́, o ò gbúdọ̀ kọ̀ndẹ́mù ohun tí ò dá mọ́. Tó bá rí tí ò dá, dákẹ́ ẹnu ẹ, kó gbẹnu ẹ sọ́hùn, kó ṣe báyìí, o ò gbúdọ̀ sọ̀rọ̀. Tó bá rá burú tó ń ṣẹlẹ̀ ń gbòòrò, dákẹ́ ẹnu ẹ, o ò gbúdọ̀ sọ̀rọ̀. Táwọn kan bá ń bà mí jẹ́, tó bá rí, o ò gbúdọ̀ sọ̀rọ̀.
Ìjánu kòkò nìyẹn pé o ò gbúdọ̀ sọ gbogbo tó bá ti rí tí ò dáa táwọn èèyàn bá ń ṣe, dákẹ́, o ò gbúdọ̀ sọ̀rọ̀. Yẹn náà pé ìjánu kòkò. Ẹ bá wa share program yìí dáadáa, yìí brothers wa, sisters wa, kẹrẹ bàbá wa click love and like. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́hún. Ǹjẹ́ wọ́n ti lo ìjánu kòkò fún ẹni lóbi dákẹ́ ni? Mo wá wúra pé ìjánu kòkò. Àwọn ẹni tó lágbára láti ẹ̀ ti fi lo ìjánu kòkò fún mi, àwọn àgbàlagbà, àwọn àgbàlagbà náà nírú agbára bẹ́ẹ̀, bírú àwọn bàbá wa ọba Ìlọrin. Ẹ bá dárúkọ, ẹ bá pe ṣéwù lẹ́ẹ̀mẹ́ta: ṣéwù, ṣéwù, ṣéwù. Wàláwù yasimuka minan nas látàkàfù darakan wàlá taksha wàlá haúlà wàlá quwwata illa billahi al-aliyyil azim. Irú àwọn bàbá wa kábíyèsí ọba Ìlọrin, bàbá wa ọba ìlú Ìlọrin, Emir of Ìlọrin, àwọn bàbá wa máàmù Ìlọrin, àti gbogbo àwọn àfáà dáadáa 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 dáadáa, àgbà àgbà àfáà nílùú Ìlọrin bẹ́ẹ̀, bàbá wa ọba Ìlọrin, bàbá wa máàmù Ìlọrin, bàbá wa máàmù Fúlàní náà ni o, àti gbogbo àwọn àgbà àfáà. Ẹ̀hẹ́n, wọ́n sọ pé máìkì mi ò sọ dáadáa, òun rèé, ó jábọ́ ní mi ò mọ̀. Àti gbogbo àwọn àgbà àfáà bẹ́ẹ̀ tó jẹ́ àwọn àfáà dáadáa, irú àwọn yẹn náà nírú agbára bẹ́ẹ̀ pé Saheed, o ò gbọ́dọ̀ ṣe program, dákẹ́nu ẹ̀. Àwọn tán lè lo ìjánu kòkò fún mi nìyẹn. O ò gbọ́ tí bàbá ọba lọ́nà bá pé dákẹ́nu ẹ̀, gbogbo wàhálà tó ń fa, gbogbo ariwo tó ń pa yá, dákẹ́nu ẹ̀, dákẹ́. Wàláì wọn bí mi dá. Tí bàbá àmàmù lọrin tó bá sọrú ẹ̀ pé gbogbo ariwo tó ń pa wọn ní wàhálà ẹ̀ ti pọ̀ jù, yá dákẹ́nu ẹ̀, wàláì mi ò tó bẹ́ẹ̀. Irú àwọn àfáà dáadáa bẹ́ẹ̀, àwọn àgbàlagbà míì náà lẹ̀ tún wà tán lè ní ẹ̀yà dákẹ́, dákẹ́, má fa wàhálà mọ́, ṣe sùúrù. Ọlọ́mọṣẹ́ bá pọ́n gbogbo àwọn àgbàlagbà lé, àwọn àgbà dáadáa tó jẹ́ pé wọ́n súnmọ́ lọ́hùn, tó jẹ́ pé tó bá wo sàkún ọ̀rọ̀ lọ́ba yìí pé á bọ́lọ̀ yìí ṣe ń lọ, wọ́n mọ̀ yìí, ó tó báyìí, ó tó báyìí, má ṣe báyìí, ó tó, à á gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Ọlọ́mọṣẹ́ bá mi pọ́n lù lọrin lé. Ọlọ́mọ jaranki gbogbo ẹ̀yin àfáà dáadáa, ẹ̀yin máàmù dáadáa, gbogbo ẹ̀yin àfáà, gbogbo ẹ̀yin wúlà mọ́wù. Ah, mi mọ bí ma ṣe pè é, mi rántí nílùú Ìlọrin. Ọlọ́wà bá mi pọ́n yín lé. Àwọn ọ̀dọ́ mi náà wà tó jẹ́ pé wọ́n lè pèèyàn sákèsì tí wọ́n máa tẹ́tí pé tòótọ́ lélẹ́yìn sọ. Ṣùgbọ́n àwọn ọ̀dọ́ kan ń bẹ tó jẹ́ pé àwọn kan ń lu àwọn bàbá ni fẹ́ fi máa ṣaburú. Àwọn ọ̀dọ́ kan ń bẹ bẹ́ẹ̀ tó jẹ́ pé àwọn fẹ́ máa lu àwọn bàbá fi wọ́n bojú ṣaburú. Ẹ rí tọ́pìkì mi yìí, èèyàn kan ló béèrè béèrè, ó rú lójú, kírísítẹ́nì ni, kò tiẹ̀ kò bí kò béèrè béèrè níbe báwo ni o, ó sọ nísọ challenge ni, torí pé nísọ pé ẹ̀yin mùsùlùmí jẹ́ pé ẹ kì í ẹ lè forí jìra yín, tẹ́ pé tẹ́ bá ní ṣe bẹ́ẹ̀ ṣe pé ẹ̀sìn yín ẹ̀sìn àforíjì ni, tẹ́ bá tí nǹkan bá ṣẹlẹ̀ ẹ lè tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run, kọ́ Ọlọ́run ṣe kí ni o, kó gbọ́, kó foríjì yín. Àṣẹ kò sí àforíjì nínú ẹ̀sìn yín. Ẹ àṣẹ pé kò sí àforíjì nínú ẹ̀sìn yín tẹ́yìn pè lẹ́sìn. Ṣé pé gbogbo ohun tí ẹ máa ń wí, ẹ máa ní kinní kan, ó yá tètè wá born again, kó gba Jésù ní Olúwa àtolùgbà, gba Jésù ní Olúwa àtolùgbàlà rẹ, gbogbo ẹ̀ṣẹ̀ ti wipe off. Mo ní a Àtẹ̀ṣẹ́ èmi àti ẹ̀ṣẹ̀ èmi àti bàbá tájọ́ ń bára wa fàyè náà, gbogbo ẹ̀ náà ti wipe off, ó ló ti wipe off. Rárá wàdà. Gba Jésù ní Olúwa tó olùgbàlà rẹ, torí pé kò sáforíjì inú ẹ̀sìn yín tẹ́yìn pè lẹ́sìn. Ó ní ṣebí wọ́n ló play ẹ̀ jáde, ṣebí wọ́n ló fọwọ́ rẹ̀ play ẹ̀ jáde, ìwọ gangan ló play kìíní ẹ̀ jáde tí bàbá yẹn sọ pé kò sáforíjì. Ó ní kò sáforíjì o, ó ní pé apology tó ṣe òtòtọ́ ni ó dá o, but kò sáforíjì o. Ṣebí wọ́n ló play ẹ̀? Mo ní bẹ́ẹ̀ ni. Ẹ ṣé n tẹ́ ń preach nìyẹn? Mo ní no, kò ń ṣe tí ó wà nù Kùránì nìyẹn, kò lẹ́ ṣe tó wà nù àdìsí nìyẹn. Ohun tí bàbá yẹn sọ, ohun tí ìwà tí bàbá yẹn wù o, ìwà Ìsìláàmù gangan gangan nìyẹn. Mo ní à ṣe bẹ́ẹ̀ níjọ́ mẹ́ta ni mo dárúkọ pé ìkànnú àwọn àgbà àfáà wa, mo kàn pè wọ́n lórí fóònù, mo lè sọ pé àẹ́sà nǹkan báyìí báyìí tí mo ṣe o, ẹ má bínú o. Wọ́n ní a ó ti tán. Ìwà Ìsìláàmù wa gangan nìyẹn, èyí tí Ìsìláàmù gbélé gangan gangan nìyẹn, kò kí ń ṣe èyí tí bàbá yẹn gbélé tóun wí. Lápèjúwe ń sìn, mi ò tí ì rí àgbàlagbà nínú Islam, àgbàlagbà kankan nínú Islam wa yìí nílẹ̀ Yorùbá, even ní all over the whole world, kò ṣe tí ò dáa fún tó ní ó fi títóbi Ọlọ́run bẹ́ẹ̀ kó forí jì ẹ̀, tó bá lóun ò gbọ́, wàláì kò ń ṣe mùsùlùmí rẹ̀. Àdánwò ló dé bá mùsùlùmí o. Kò wá sọ pé a ọ̀tọ̀ ni pé wọ́n béèrè pé a n tó ṣe yìí, a ó ṣe nǹkan báyìí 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 báyìí, kí ni àìrọ́, mi ò lè tọrọ àforíjì lọ́wọ́ wọn láyé láyé, kí wá dúró wọn lé pé mi ò ní tọrọ àforíjì, kó wá tọrọ àforíjì, kó wá tún ní àwọn ò ní gbà, wọ́n wá ní pé àfikún nìṣó ilé ẹjọ́. Ẹ ṣé ilé ẹjọ́? A máa lọ ilé ẹjọ́, kò sẹ́ni tó ń sá ọ̀rọ̀ pé ẹ o ti wá àṣà á lọ ilé ẹjọ́. Ṣé bá lóko tẹ̀ ń pa nìyẹn pé ẹnì ṣó kóòtù, ṣé kóòtù lẹ́fẹ̀ẹ́, ẹnì ṣó ń bẹ̀, ẹnì ṣó ń bẹ̀. Tàbá wá débẹ̀, wọ́n wá ní Saheed Shittu, ohun tó wá kàn sí ni pé kán lọ bẹ́ orí ẹ̀ kán pa ẹ́. Ṣé ìdájọ́ fẹ́ dá fún mi nìyẹn? By the way, ohun tó wà nù ìwé tó ń gbé lẹ̀ ní ohun tó wà nù ìwé tí nígbà tá a lọ sí Àbújá, wọ́n sọ pé àwọn méjèèjì àjọ ń búra wa ni. Ohun tó fi sọ ni pé wọ́n ti rí proof pé ẹ̀yin méjèèjì jọ ń búra yín ni, kán lọ prosecute ẹ̀yin méjèèjì tẹ́ ẹ̀ bá ti lè resolve issue. Ohun tó wà ń bẹ̀ nìyẹn, àbí tó wà ń bẹ̀ kọ́ yẹn? Alaysa Allahu bi ahkamil hakimin. Táwọn kan bá ní rọ, àwọn fẹ́ wá tọ̀nù ẹ̀ báyìí, àwọn fẹ́ ṣe báyìí. Alaysa Allahu bi ahkamil hakimin. Àbí tẹ́ bá lo ọgbọ́n àlùmọ̀rọ̀kọ́rọ́ yìí, kẹwàá fẹ́ fi sọ pé Saheed Shittu nìkan ni kẹ́ gbé lọ kóòtù. Alaysa Allahu bi ahkamil hakimin. Ẹgbẹ́ yẹn sẹ́gbẹ̀ẹ́. Ṣùgbọ́n n tó wà ń bẹ̀, n tó wà, n tí mo torí ẹ̀kọ́ tọ́pìkì ni pé ṣàforíjì wà ní Ìsìlámù àbí kò sí? Fẹ́ni tó béèrè, àforíjì wà, àwọn làwọn ò lè ṣe é. A play fídíò wọn kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí gbogbo ayé ń gbọ́, ta play ẹ̀ tí gbogbo wa náà fetí ara wa gbọ́ pé a ẹ bá wa share program ìtorí Ọlọ́run, ẹ̀ brothers wa, sisters wa, ẹ bá wa share program yìí dáadáa. A play fídíò wọn kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí táwọn náà fetí ara wọn gbọ́, táwọn náà rí. Wọ́n ti ṣe fídíò yẹn, ó ti pẹ́, ó ti pẹ́, tó ń pariwo pé tó kọrin Tó ń dá wákà tó ń dùn. Ọlọ́run sọ pé ah, mi ì màrá jáná sí i. Oṣùbùrẹ́mọ̀, oṣùbùrẹ́mọ̀, oṣùbùrẹ́mọ̀ lẹ́kọ́ bá mi jáná sí i lálẹ́ yìí. Ohun mi mo fẹ́ ka Kùránì. Ọlọ́run ní límọ̀ takúlù mọ̀ látẹ́fàlù náà, límọ̀ takúlù mọ̀ látẹ́fàlù. Ọlọ́run ní kí ló dé tẹ́ ẹ máa ń sọ tẹ́ ẹ lè ṣe, ń tẹ́ ẹ lè ṣe, kí ló dé tẹ́ ẹ máa ń wí ń tẹ́ ẹ ń wí ẹ lè ṣe níṣẹ́ ẹ, kí ló dé tẹ́ ẹ máa ń ṣe ń tẹ́ ẹ máa ń wí ń tẹ́ ẹ lè ṣe, ń tẹ́ ẹ lè ṣe ẹ máa ń wí. Nígbà àforíjì, a gbọ́dọ̀ foríjì ra wa, mùsùlùmí gbọ́dọ̀ foríjì mùsùlùmí, kíní kan kíní kan. Ọlọ́run ní límọ̀ takúnú mọ̀ látẹ́fà lónà, límọ̀ takúlù mọ̀ látẹ́fà lò. Ọlọ́run ní kí ló dé tẹ́ ẹ máa ń sọ tẹ́ ẹ lè ṣe. Ọlọ́run ní kabura mọ́ kìtàn ìdàláyì. Ọlọ́run ah, la ilaha illallah, la ilaha illallah. Ah, ẹ̀yin èèyàn yìí, ọ̀rọ̀ yìí máa fọ́ ni. Tí bá lè wò ó báyìí pé ah, ẹ̀yin lẹ wí eléyìí àbẹ́yìn kọ́, ṣẹ́yìn ni àbẹ́yìn kọ́? Gbogbo àwọn èèyàn tó ń wò ó ń wò pé ha, èèyàn yìí ló ṣe fídíò yìí tó ṣe báyìí. Dàsú pé ńgbà bóyá ńgbà tó ń ṣe fídíò yẹn, wọ́n ń ṣe láti fi tákú èèyàn kan ni, láti fi tákú èèyàn kan. Gbà tó wá di tí wọ́n lè apply yẹ sígbèsí ayé tiwọn. Tẹ́ ń tán ayé ni ẹ lè apply tẹ́ ń kà fúnra yín. Ẹ̀yin lẹ ṣe o, ẹ̀yin lẹ ṣe níwàásí o, ẹ̀yin lẹ parí pé gbogbo èèyàn àforíjì ló dáa, ẹ tún darí wákà. Ṣé ń play ẹ̀ ni? Ṣé ń play ìyẹn ò sínú kí lọ́pọ̀ ntẹ́yàn, ìyẹn ò sínú èbù ntẹ́ wí ni. Saheed Shittu, ó ń lọ sọ́gbà ẹ̀wọ̀n ni o. Saheed Shittu ó ń lọ sí kinní kan. Ẹ Saheed Shittu, tábà ti mú gbé kóòtù báyìí, wọ́n ń lọ pásílẹ̀tì ni. Kí ló dé? Kí ló díjà lẹ̀? Kí ló díjà lẹ̀? A ní kó má ṣe jálàbí mọ́ nínú Islam, kò sí jálàbí. Ẹ má jọ oògùn, ẹ má ṣẹbọ. Ó ní pé òun ló dá wàhálà lẹ̀, òun ló gbogbo wàhálà tó ṣẹlẹ̀ nínú Islam yìí, òun ló kọ́kọ́ dá wàhálà lẹ̀, òun ló ń fa wàhálà, òun ló bá gbogbo àwọn èèyàn fa wàhálà. Ta ni mo bá fa wàhálà? Ta ni mo bú? Ṣé báwọn ẹni tí mò ń bá wípé ẹ má ṣoògùn, ẹ má jọ oògùn, ẹ má ṣẹbọ, ẹ má ṣẹbọ. Nẹ́tíwọ̀kì mi ti ẹ máa bá click love and like. Kí ni ẹ? Ẹ máa bá click love and like torí ọlọ́ nẹ́tíwọ̀kì yìí ń fọ́nbù. Ẹ má jọ oògùn, ẹ má ṣẹbọ. Kí ló ń wá? Ẹ má jọ oògùn, ẹ má ṣẹbọ. Kò sáyè fún kẹ́ máa ṣe babaláwo nínú Islam, kò sáyè fún kẹ́ máa tẹ ẹ̀pẹ́ nínú Islam. Ṣebí tá à ń jalè lórí nìyẹn, táwọn yẹn torí ẹ̀ búyá mi, wọ́n bú bàbá mi, wọ́n búyá mi, wọ́n bú bàbá mi, wọ́n ní ìyá mi ò lè, wọ́n ní bàbá mi ò lè, wọ́n lọ́mọ ò lè, ọmọ bàbá ò lè. Ẹ jẹ́ ń play orin tán. Orin yẹn ti bá ń play ẹ ti bá kéèyàn náà wo, ẹja fi ìṣirò ara wa wò. Ó yẹ kó orin yẹn lè wà mí báyìí náà. Ṣé mi náà orin yẹn dà mí báyìí? Ó ń bọ̀. Ṣé mi náà ò ní sọ̀rọ̀ ni? Mo ti gbàgbé, mi bá ti ju fídíò yẹn sínú pẹ̀, mi ò ju sínú sísítẹ́ẹ̀mù yìí, but mo lè play ẹ̀, mo lè play ẹ̀ síta. Kò sínú, Sísítẹ́ẹ̀mù yìí. Ẹ mo gbọ́dọ̀ play ẹ̀ kí wọ́n náà gbọ́. Tí wọ́n náà bá rí wàá wò pé ah ah, ọmọkùnrin dẹ̀ fara dà á lórí pé ẹ máa jó oògùn, kò sí pé ẹ máa jó oògùn, kò sí babaláwo nù Islam. Ṣebí tá à ń wí nìyẹn. Ẹ dì náà ìkẹsẹ̀ pé ìyẹn kọ pé nǹkan tó fà kọ́ ẹ̀. Àní ọ̀sán oògùn nínú Islam, kò sí babaláwo nínú Islam, kò sáyè fóògùn ṣíṣe nínú Islam. Ṣebí tá à ń wí nìyẹn. Kí wàá la wá ṣe tó nọ́mbà? Àáfàá kan náà ti mú nọ́nà yìí, àáfàá kan náà nà yìí, láìláìláìlá, àáfàá kan náà nà ẹ̀hún ni àáfàá rìsálà sẹ́ndì sí mi nọ́mbà. Ṣebí tá à ń fà nìyẹn pé ẹ má jó oògùn, kò sí babaláwo, kò sáyè babaláwo nínú Islam. Ẹ má bójú àwọn bàbá yìí jẹ́ lájọ. Ọ̀yà mú ẹ̀rí wá pé ṣé Alimi, ṣé Alimi, ṣé bàbá wa, ṣé Alimi o, pé wọ́n ń jó oògùn fáwọn èèyàn ni. Bàbá wa Sheikh Tajul Adabi páwọn náà oògùn náà ń jó fáwọn èèyàn tọ́lọ́wọ́n bá fi rìtẹ́ẹ̀nì orúkọ wọn dè ní. Mú ẹ̀rí ẹ̀ wá pé n tó ń ṣe nìyẹn tọ́lọ́wọ́n bá fi pọ́n wọn lé, tọ́lọ́wọ́n bá fi sọ lọ́rin di lọ́rin, pé oògùn náà ń jó fáwọn èèyàn. Ṣèbí táwa ń sọ fún yín pé ẹ má ṣe nìyẹn, ẹ má jó oògùn, ẹ má ṣẹbọ, eléyìí ò sínú Islam. Ṣèbí táwọn wí nìyẹn. Ẹ wá ní bàbá tó bí ó lé ní òun gan ó lé ní, ṣẹ́yìn náà lè gbàrú ẹ̀? Kò sẹ́ni tó lè gbàrú ẹ̀. Tèmi náà bá wá ń bínú, wọn ni ó bú gbogbo àwọn àfáà wa. Nígbà tí mò ń sọ fún wọn pé ẹ má jó oògùn, àwọn ń pariwo pé àwọn bàbá àwọn, ohun táwọn gbá lọ́wọ́ bàbá àwọn nìyẹn. Ó dẹ̀ bá wọn fapá bàbá yín wò, bàbá yín lọ́lọ́run rán sí wa. Wọ́n mú ebú, wọ́n parọ́ mọ́ mi, ọ̀nà ó lè ní bàbá tó fi jẹ́ ń play orin yẹn. Àwọn èèyàn ti ní play ẹ̀, máa play ẹ̀ sí mọ̀ ń bọ̀, máa ń bà, máa play ẹ̀. Wọ́n ní play ẹ̀ fáwọn, máa play ẹ̀, ẹ gbọ́. Kò ń ṣẹyọ kan o, kò ń ṣẹyọ kan o, kò ń ṣẹyọ kan. Tí wọ́n bá sọ pé kò dùn ẹ́ àbí pé kò mean, mo fẹ́ kí wọ́n náà fíìlì ìtì yìí kó rí bó ṣe rí. Tó o bá tọkùnrin, tó o bá tọkùnrin 25 gbọ̀ngbọ̀n, tára tiẹ̀ bá gbé, tára tiẹ̀ tó bá gbé gbọ̀ngbọ̀n, mo ń bọ̀, máa gbé jáde, ìwọ náà máa rí. Torí pé tí ìbá máa pílẹ̀ ẹ̀kẹ́ máa rí, ẹ̀yin máa ẹ̀yin fojú wo pé mo ti rí orin yẹn, mo ti rí. Ah, mo ti rí. Tí ìbá máa pílẹ̀ ẹ̀ fún yín kẹ́ máa rí. Ó ń dàbẹ̀ pé torí pé tí wọ́n bá fìlì, tí èèyàn bá máa pílẹ̀ ẹ̀ fún yín, ó ń dàbẹ̀ pé èèyàn ṣàbòsí, bẹ́ẹ̀ pé èèyàn ṣàbòsí ni. Mo ń bọ̀. Wo náà fojú ara ẹ̀ wo fúnra ẹ̀, ṣó lè gbarú ẹ̀, ṣó lè gbarú ẹ̀, ẹ̀ ṣó lè gbarú ẹ̀, gbọ́ fúnra ẹ̀, gbọ́.
Ọmọ rèdèrèdè ọmọ lálàsí ọmọ. Sáyidì Ṣítù ọ̀gá onírà àtúrọ̀ tàbí èlùbọ́ ọmọ òfò. Gbogbo ẹni bá tẹ̀lé kò ní sórí. Olóyìn ni kò ní bíbí. Àwọn tí wọ́n bí olókọ́ tó sunwọ̀n. Ìbínú Ọlọ́run ga lórí ìran wọn.
Ṣe bàjẹ́ ń òfin sọtẹ́. Ìgárá lọ́sà ni wọ́n sọ lóko Sáyidì Ṣítù.
Mo yìí ń play ẹ̀ lọ́wọ́. Ṣó gbọ́ bẹ̀ yẹn yé? Ó ní bàbá tó bí Àràbù kọ́ o, kò dẹ́ ṣe pé òun fi ṣọ̀tẹ̀ o. Ìgárá ọlọ́ṣà olè ònàná pè náà ọ̀gárá ọlọ́ṣà o. Ó ní ọ̀gárá ọlọ́ṣà ni bàbá tó bí, wọ́n sọ lóko pa ni. Ṣọmọ kọ ni ẹ fún bàbá tó bí ẹ? Ṣọmọ kọ ni ẹ? Ó ní bàbá tó bí, ó ń sọ̀rọ̀ pa bàbá tó bí mi. Ó ní ọ̀gárá ọlọ́ṣà ni wọ́n sọ lóko pa ni. Ṣó lè gbarú ẹ̀? Mo ń bí ẹni, ṣó lè gbà? Ẹ jẹ́ ká wà sincere pẹ̀lú ra wa. Ẹ jẹ́ ká wà sincere pẹ̀lú ra wa kí gbogbo wa rí i pé a èmi náà lè gbà, mo lè gbà, ara mi gbè. Kí ló fà tó fi kọrú orin yẹn? Torí pé mo ń sọ pé kò sí jálàbí nínú Islam, kò sí tó jẹ jálàbí nínú Islam. Ẹ má ṣoògùn, ẹ má ṣẹbọ. Ní gbogbo wọn dìde, náà ń gbógun tì mí, náà ń bá mi fa wàhálà, náà ń pariwo pé ah, ọmọkùnrin yìí ànígbà mọ́ ń bọ̀. Ṣẹ́ni gbogbo ohun tó ṣe, gbogbo orin tó kọ yìí, kò ń ṣe ẹyọkan o, kò ń ṣe ẹyọkan ló kí là fàdé bẹ́ẹ̀. Ẹ̀yin àgbàlagbà, ẹ má ṣàbòsí. Mo ń bọ̀, ẹ jẹ́ máa kúlẹ̀ lọ.
Tó bá kú kọ́ lóhùn ká ẹlẹ́rú. Ẹlẹ́dàá àwọn àbá tí wọ́n jìyà. Fún ìsìlámù yìí tó ti kú òní já.
Àáfàá wo la bú torí pé mo ń sọ pé ẹ má jọ oògùn, ẹ má ṣẹbọ, ẹ má jọ oògùn? Ṣé bí gbogbo àwọn àáfàá tí mo sọ̀rọ̀ wọn ni mo mú àwọn ẹ̀rí wá pé lágbájá ní tó sọ rèé, Ìsìláàmù irọ́ ló pa, kò sínú Islam, kò sínú Islam tó sọ yìí. Àwọn wá ń dìde, wọ́n wá àtàkì mi. Ṣé bí tó ṣẹlẹ̀ nìyẹn? Ẹ mọ̀ pé àwọn ẹlẹ́bọ kọ́ làjọ ń fa wàhálà sí, àwọn ẹlẹ́bọ kọ́ o, àwa mùsùlùmí ara wa làjọ ń bára wa fa o. Àbẹ́ẹ̀kọ́ abẹ́lẹ́bọ mo bá fà, mùsùlùmí ara wa làjọ ń bára wa fà. Ẹ̀yin náà wo, mo ń bọ̀, ẹ jẹ́ n play eléyìí náà, ẹ jẹ́ n play ẹ̀kẹ́ gbọ́. Ara tó dá wa lálẹ́ rèé o. Tó bá wá rí i pé ọmọkùnrin yìí, ha, òun náà ó ń bú wọn, ó ṣe kinní kan, wò ó fúnra ẹ̀. Mo fẹ́ kí wọn náà rí ni, kó wá máa wò pé àwọn ọmọkùnrin yìí, ah, ìwọ gan. Mo sọ pé mi fẹ́ ṣe fídíò lálẹ́. Ẹ jẹ́ tó play lè nà, ẹ jẹ́ play lè fún ẹ kó rí. Fọ́tò mi náà gbé yẹn wò, fọ́tò mi lélẹ̀, fọ́tò mi náà gbé náà kọ wanted terrorist sí yẹn o. Tó ti rí wanted terrorist? Àwọn ọmọ tó wọ́n sọ náà sọ fọ́tò mi náà gbé yẹn, fọ́tò mi ni, fọ́tò mi ni o, kò clear rárá mi báyìí ni o. Fọ́tò mi ni, èmi ni mo káwọ́ sókè yẹn o, tí mo wà láàrin àwọn tèmi tí mo ń bá wọn ṣeré o. Èmi náà kọ wanted terrorist sórí mi yẹn. Ẹgbọ́n tá a fà yìí.
Ìjẹ́ súnà.
Wọ́n ń bọ̀.
Àwọn kan bẹ, terrorist ni wọ́n kọ́ sábẹ́ ìjẹ́ súnà.
Wọ́n kọjá wọ́n kọ sábẹ́ súnà ní terrorist yẹn wá. They are terrorists.
Nígbà kan tá a wà lẹ́kọ̀ọ́, ọlọ́sẹ̀ bọ̀dá mi wà ní Èkó.
Ṣé ń gbọ́?
Èkó náà bàbá wa lẹ́nu sí gbogbo àwọn bàbá wa Èkó ìsàlẹ̀ gbogbo ọ̀sẹ̀ Èkó, àwọn jàǹdùkú Èkó kò sí dáàbò. Wọ́n kọ̀ bẹ́ẹ̀ nìkan ní Ṣítù Olúwọlé.
Ṣé ń gbọ́?
Ṣítù Olúwọlé, ẹ máa wọ bẹ́ẹ̀ o.
Ṣítù Olúwọlé.
Tẹ́mi bá kú, ìlú máa rí ìrírí púpọ̀. Bàbá ńlá hámù ọkùnrin.
Bàbá yìí sọ pé èèyàn kan wà tó ń jẹ́ Ṣítù, Ṣítù Olúwọlé. Wọ́n ní baba ńlá amrobbery àbí amrọ̀bà ìkànnì amrobbery, ok. Wọ́n ní baba ńlá amrobbery ni, ok, pé ọ̀gára ọlọ́ṣà ni. Ẹ máa gbọ́n tó ń wí lọ.
Ṣé wò ó lè gbà yẹn tó lọ tó kọ̀ bọ́ọ̀lù pa ni?
Wọ́n lu Ṣítù Olúwọlé yẹn pa.
Mo ń bọ̀, mo ń bọ̀, jẹ́ sùn mẹ́yìn.
Bàbá ńlá hàmọ́bìnrin.
Ṣó ń gbọ́?
Bá a ṣe wò ó lè gbà yẹn tó lọ tó kọ̀ bọ́ọ̀lù pa ni.
Wọ́n lu Ṣítù Olúwọlé yẹn pa.
Ṣé ń gbọ́?
Lẹ́kọ̀ọ́ gbà náà ni.
Òun ló wá gbé ọmọ kan tó pè Saheed Shittu.
Ẹ gbọ́rọ̀. Wọ́n ní baba ńlá amrobbery ni, òun ló wá bí ọmọ kan tó ń jẹ́ Saheed Shittu. Ẹ wòran, tó bá jẹ́ wọ, ṣó máa bú èbú, ṣó máa bú wọn àbí ò ní bú wọn? Gbé wò fúnra ẹ, gbé wò fúnra ẹ. Torí mo ní ẹ má ṣe jálàbì, àwọn ní jálàbí wà ní Islam. Mo ní kò sí jálàbí. Ẹ lè máa jó oògùn, ẹ lè máa ṣọṣẹ àwúre, ẹ lè máa ṣọṣẹ ìtajà, kò sí inú Islam, kò sínú Islam. Mo ní kò sí kẹ́ máa jó oògùn, kò sínú Islam. Kò sí kẹ́ máa ṣoògùn, kò sínú Islam. Kẹ́ máa ṣọṣẹ àwúre, ọṣẹ ìtajà fáwọn èèyàn, kò sínú Islam. Gbọ́ntàn wí, gbọ́ntàn wí dáadáa. Torí pé wọ́n ń wò pé Saheed Shittu ó ń bú wọn, ó ń bú wọn, ó ń bú bàbá wọn, ó ń bú gbẹ́bọ̀dì, gbogbo àwọn bàbá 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 dáadáa yìí, àwọn ò sínú játijàti tí ó ń ṣẹlẹ̀ ní tó ń ṣẹlẹ̀ yìí. Wọn sì ń bẹ̀, wọn sì ń bẹ̀.
Bá gùn èyí máa rí ìrírí púpọ̀. Bàbá ńlá hàmọ́bìnrin.
Ṣé ń gbọ́?
Bá a ṣe wò ó lè gbà yẹn tó lọ tó kọ̀ bọ́ọ̀lù pa ni.
Wọ́n lu Ṣítù Olúwọlé yẹn pa lẹ́kọ̀ọ́ gbà náà ni.
Òun ló wá gbé ọmọ kan tó pè Saheed Shittu.
Ṣé ń gbọ́?
Sórí sórí gidi rẹ̀ gbọ́ yẹn.
Sórí gidi lẹ́ ń gbọ́ yẹn, àtọ́gbà sẹ́yìn rẹ̀ bá ti
Ṣé ẹ pé fọ́tò mi náà gbé síbẹ̀, wọ́n mọ̀ máa gbé fọ́tò mi sí.
Bá wá sí eré bí àwàdà, eré bí àwàdà ló náà bá lọ sí ló bá lọ lọ́dọ̀ lọ mọ́ríkàsì. Kò kéwú ọ̀hún náà o.
Àbọ̀ ẹ̀kọ́ ló kọ́.
Ó sáfẹ̀ ní olè jà kankan ló náà.
Wọ́n ní bí ó lè ṣe gbọ́.
Ṣùgbọ́n ìwà tí bàbá
Wọ́n ní kò kéwú ọ̀hún náà o, bí olè jíjà mí. Bàbá yìí àlẹ́jì mi pé olè lèmi náà ń jà, tó sọ nìyẹn o. Bí olè jíjà, bí jàǹdùkú, bí olè jíjà. Ẹ wòran, wọ́n ní mò ń bú èbú, mò ń bèbú. Ta ni mo parọ́ mọ́ báyìí rí? Kí ló le tó báyìí? Kí ló le tó báyìí? Ṣẹlẹ̀ gbárù ẹ̀ lórí pé mo sọ pé ẹ má jọ oògùn, ẹ má ṣẹbọ, kò sí jálàbí nínú Islam. Àbí tí mo fa, tí mo bá, tí mo ń wí kọ́ yẹn, ọ̀rọ̀ yẹn ló wá di pé ńgbà táwọn èèyàn yìí ń gbèrú kíní kiri, èmi náà wá ń bínú pé à ìsọkúsọ lẹ́ ń sọ ń pa àwọn ìkan tó sọ. Ó ní màmá tó bí ó lọ jí panla mẹ́ta lọ́jà, pé à gbogbo ẹ̀yin ẹ wá gbọ́ ìtàn panla mẹ́ta, màmá ẹ̀ lọ jí panla mẹ́ta lọ́jà. Fàlà ànátúláì alàlẹ́ kàṣíbìn. Gbogbo ń tán sọ pé bàbá tó bí ó lè ní, màmá tó bí náà lọ jalè. Tó bá jẹ́ pé ó rí bẹ́ẹ̀, kí ìbínú Ọlọ́run bá mi láyé, kó tún bá mi lọ́run. Ṣùgbọ́n tí ò bá rí bẹ́ẹ̀, ẹni tó pàtàn àti ẹni tó sọ pé màmá mi lọ jípa ńlá, àti wọ́n tó sọ pé ó lè ní bàbá tó bí mi pé wọ́n lù ú pa ni, a ẹ̀ ní rí ìyọ́nú Ọlọ́run tẹ́ máa fi jáde láyé àfi tẹ́ bá bọ́ta pé irọ́ lẹ pa. Ṣùgbọ́n tó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run jẹ́ kí ìyọ́nú ẹ bá yín.
Tó bá jẹ́ pé n tẹ́ ń sọ bó ṣe rí nìyẹn, tó bá jẹ́ pé n tẹ́ pé àwọn èèyàn ọmọ ìyá tó bí, tó wọn ọmọ bàbá tó bí, jẹ́ pé àwọn èèyàn tó parẹ́ mẹ́kọ̀ọ́ àbí àwọn òbí ẹ̀ wọn ọmọ ìyá ẹ̀ ọmọ bàbá ẹ̀, kò bá tiẹ̀ dùn. Àwọn èèyàn mọ mọ́mì mi dáadáa dáadáa ni o, wọ́n dẹ̀ mọ́ dáàdì mi níwọ̀nba, ṣùgbọ́n mọ́ mọ́mì mi dáadáa débi pé tọ́ba wa ń sọ̀rọ̀ pa pé wọ́n jí nǹkan, mọ́mì mi kọjá pé ó lọ jí nǹkan, ó wá ní màmá tó bí ó lọ jí panla mẹ́ta lọ́jà. Fàlànà tún láì alálẹ́ káàsì bíi kí ìbínú Ọlọ́run máa bá ẹni tó bá parọ́, kọ́lọ́ ń bínú sí yín. Tó bá yẹ kó rí bẹ́ẹ̀, kọ́lọ́ ń yọ́nú sí yín. Ṣùgbọ́n tí ò bá rí bẹ́ẹ̀, èmi ò ní ṣe ni pé ńgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, ó yẹ kémi náà gbé ẹjọ́ dìde lórí irú ẹni tó sọrú ọ̀rọ̀ yìí. Mo wò pé ẹ.